Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kòbákùngbé tí àwọn ènìyàn ń sọ sí àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí iṣẹ́ ìwà ọ̀daràn àti ìbàjẹ́ tí wọ́n wù láwùjọ, ọ̀gá àgbà ọlọ́pàá ti jáde pé iṣẹ́ gidi là ń ṣe láwùjọ o, ẹ gbọ́dọ̀ máa gbóríyìn fún wa ò ní o. Olúmúyìwá Adéjọbí tó jẹ́ agbẹnusọ àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti gba aráàlú nímọ̀ràn láti máa gbé oríyìn fún iṣẹ́ ètò ààbò tí wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí ọlọ́pàá, nítorí wọ́n ń sa gbogbo agbára wọn láti rí i pé àwọn ń ṣiṣẹ́ náà dójú àmì. Adéjọbí sọ pé kò ṣeé ṣe fún àwọn ọlọ́pàá láti mú gbogbo àwọn ọ̀daràn àti àwọn oníwà ìbàjẹ́ láwùjọ tán lẹ́ẹ̀kan ṣoṣo, bí kò ṣe pé ìrànlọ́wọ́ aráàlú ni yóò jẹ́ kí ọwọ́ tẹ àwọn amòòkùnṣìkà náà. Adéjọbí ló sọ̀rọ̀ yìí lójú ìkànnì ayélujára X rẹ̀ lásìkò tó ń fèsì sí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n pè fún fífi ọwọ́ òfin mú àwọn afurasí ajínigbé tí wọ́n ń jayé fàmílétè-ntutọ́ pẹ̀lú owó tí wọ́n pa nídìí ìwà ìbàjẹ́ lórí ayélujára. Nínú ọ̀rọ̀ tí Adéjọbí sọ sójú òpó rẹ̀, ó ní a kò lè rọ́wọ́ tó gbogbo ọ̀daràn tán lẹ́ẹ̀kan ṣoṣo, síbẹ̀ ẹ gbọ́dọ̀ máa yìn wá fún àwọn díẹ̀ tí à ń fi ọwọ́ ṣìkún òfin mú. Ojoojúmọ́ là ń rọ́wọ́ tó wọn ní ọ̀pọ̀ yanturu. Iléeṣẹ́ ológun àti ọlọ́pàá ń gbìyànjú agbára àti akitiyan wọn. Ẹ gbọ́dọ̀ máa rí ipa àti akitiyan iléeṣẹ́ ọlọ́pàá àti agbófinró láwùjọ àwa ènìyàn níbí, kí ẹ sì máa gbàdúrà lẹ́yìn fún wa ní gbogbo ìgbà, kí ẹ sì máa gbóríyìn fún wa. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.